Lè ṣàdédé jáde kí wọ́n sọ̀rọ̀. That is the reason why tó fi jẹ́ pé ẹ̀ẹ̀kan lè rí pásítọ̀ kan tí ìbá yìí bọ́ bá dá chọ́ọ̀chì ni ẹ̀ẹ̀kan rí kọ́kàn máa dá sọ̀rọ̀, kò possible. Ó dùn mí, èmi ò parọ́, I don't hide my feelings, but wọ́n lẹ́ni tó bá kọ̀ pàbọ̀ o, òun in ló fẹ́ mọ tí ń bẹ́nu sa o, bọ́yọ̀ kété ni, bọ́yọ̀ jò ni, bọ́yá gbọ̀gbọ̀rọ̀ ni, bọ́yọ̀ kùmọ̀ká ni, bọ́yá ọ̀ká ló sùn kábẹ̀, wọ́n kété bá ní bẹ́ẹ̀ mọ́ bá ní bá fè bá ní yọ́ mọ̀. Àmọ́ èmi kọ́kọ́ sọ lónìí pé number one, àwọn pastors wa wọn láṣẹ láti lè dá, wọ́n lè máa dá sí lábẹ́nú o, àmọ́ wọ́n lè jáde sọ̀rọ̀, wọn tó bẹ́ẹ̀ ní gbogbo ẹni mo lè fi sọ. Reverend Baptist ò tó bẹ́ẹ̀, pastor àbí Reverend Methodist Church àtàwọn church tó jẹ́ pé wọ́n wà nù kàn, wọ́n tó bẹ́ẹ̀ láì jẹ́ pé jọ fún wọn ní permission láti bọ́ ta kọ́ wá máa defend kankan àbí kọ́kàn máa sọ̀rọ̀. Wàláì, ọ́fíìsì rẹ̀ ṣeré ni o, because we are well organized. Eyín mo ti drop ẹsẹ̀gbẹ́ kan, mo ti clear tàwọn pastor yẹn. Now, what is the problem pẹ̀lú Kírísítẹ́nì àti ìmáàmù? Ń wà ṣàlàyé rẹ̀ fún yín. L'Ógbómọ̀ṣọ́, tá a bá parọ́ ló kù, mùsùlùmí gan mọ̀ pé kírísítẹ́nì ló pọ̀ jù l'Ógbómọ̀ṣọ́. Mùsùlùmí gan mọ̀ pé kírísítẹ́nì ló pọ̀ jù. Àpọ̀ jantirẹrẹ ni, àpọ̀ gan ní gbogbo five local government zone ta ní, àpọ̀ gan. Àpọ̀ gan. For example, tí àwọn kírísítẹ́nì bá níṣù pẹ̀lú ẹnìkan nílọrin, gbogbo èèyàn ló mọ̀ pé Ìlọrin ìlú mùsùlùmí ni. Àmọ́ tí kírísítẹ́nì bá níṣù kan bẹ̀, àwọn ìwo lá attack? Àwọn ìwo lá attack? Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀mí àlọ́rin. Àwọn mùsùlùmí ni ó, àwọn ni wọ́n ń dá, because àmọ̀ páwọn ni wọ́n pọ̀ jù. Tí wọ́n bá dẹ̀ fẹ́ jókòó sọ̀rọ̀ wa, kò sí kírísítẹ́nì bẹ́ẹ̀, àbí tí kírísítẹ́nì máa ń bẹ ń bẹ̀, péréte ni ó jẹ́. Àwọn conclude pé àwọn ta ní ń dà wá láàmú o, àwọn mùsùlùmí ni. Ẹ gbọ́ mi yé dáadáa, ọ̀rọ̀ tí mò ń sọ ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá ní làákàyè. Now, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Ní àwọn alágbára nílùú Ògbómọ̀ṣọ́ àtàwọn tó ń bẹ láàfin, kákọ́ bẹ̀rẹ̀ látorí bàbá wa ọlọ́lá jùlọ, His Imperial Majesty, ọba tí ń fọba jẹ, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹgẹ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Kábíyèsí bàbá, kì í jẹ́ ordinary Christian ni bàbá o, pastor ni wọ́n. Gbọ́ Yorùbá mi yé dáadáa o. Kì í jẹ́ ordinary Christian ni bàbá, pastor ni wọ́n. Àwọn sì ni ọba ìlú wa. Wọn ò ní tìtorí wípé mùsùlùmí jọba fẹ́ pé màmú bá ní ó tó jọba, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ fi ṣéwù kọba rẹ̀.
No dispute, kò sí doubt ń bẹ, Christian ni bàbá. Lóòótọ́, bàbá fàyè lẹ̀ for everybody. Wọ́n lo ẹ̀yin mùsùlùmí ẹ má ṣe nǹkan, ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ má ṣe nǹkan. No, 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 no. Àmọ́ Christian ni bàbá, number one. Number two, second in command Ṣọ̀ún, tó jẹ́ pé déédéé oyè tí ń bẹ lórí wọn, déédéé high chief ni wọ́n, déédéé baálẹ̀ ìlú mi ni, tí wọ́n jẹ́ bàbá àrí àgò of Ògbómọ̀ṣọ́ land. Christian ni wọ́n. Second in command mo sọ. Second in command, Christian ni wọ́n. Ẹni tó wá tó jẹ́ obìnrin, akíkanjú obìnrin tá à ń pè ní ìyálóde, tẹ́gbẹ́ lọ́dọ̀ àwọn obìnrin, àwọn náà tó number one, Christian ni wọ́n. Ẹ mọ ẹ lísìsì analysis mi dáadáa o. Àwọn míì náà ń bẹ bí àwọn bàbá abẹ́sẹ̀, mùsùlùmí làwọn. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, tó bá rí bí àrífín, àmọ́ bí tí bàbá àrí àgọ́ bá ti ń sọ̀rọ̀, who is abẹ́sẹ̀? Olóyè bí ọba ìní bàbá abẹ́sẹ̀. Àwọn míì náà bẹ̀ wò. Now, bàbá abẹ́sẹ̀ àti bàbá ìmáàmù ẹni àwọn mùsùlùmí tí kọ́kọ́ lọ bá bàbá abẹ́sẹ̀, tí bàbá abẹ́sẹ̀ àti máàmù tí wọ́n ti jọ ń drag ọ̀rọ̀ yìí kó tó di pé bàbá wa kábíyèsí jẹ. Ẹ máa tẹ́tí gbọ́ mi dáadáa o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sọ̀rọ̀ mùsùlùmí àbọ̀rọ̀ kírísítẹ́nì kan mò ń sọ yìí o. Now, nígbà tí wọ́n yanjú ọ̀rọ̀ oyè lọ́wọ́, bàbá role tí wọ́n play role ń bẹ̀ débi pé kẹ́ ẹ lè bá mọ̀ pé wọn ò kéré. Bàbá Bẹ́sẹ̀ wọ́n wà lẹ́yìn bàbá Ṣọ̀ún láàárín Muslim 21 àbí 20 tó contest fún Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Bàbá Bẹ́sẹ̀ dúró sẹ́yìn ẹnìkan tó jẹ́ Kírísítẹ́nì. Ẹ máa wo ibi tí bàbá Bẹ́sẹ̀ lágbàdé mò ń sọ o, torí wọn tó bá ń fojú di bàbá Bẹ́sẹ̀ mọ́kàn fi ń sọ fún ẹ kó lè bá yọ àwọn nìkan àtàwọn míì díẹ̀. Àmọ́ tá a bá sọ pé ẹni wọ́n lọ champion ọ̀rọ̀ yìí, bàbá Bẹ́sẹ̀ ni. Wọ́n dúró lẹ́yìn ọba Ghandi nígbà tí wọn ò tí ì jẹ. Bàbá Bẹ́sẹ̀ sì wín gbogbo àwọn 20 àbí 21 tó jẹ́ mùsùlùmí. Bàbá wa ọba Ghandi, wọ́n sì wín wọn pẹ̀lú bàbá Bẹ́sẹ̀ àti ìyálóde. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ how powerful ó ní àwọn tí mo dákọ̀ yìí jẹ́. Àwa jẹ́ pé mùsùlùmí lọ́pọ̀ jù nílùú Ògbómọ̀ṣọ́, kó wá jẹ́ wípé mùsùlùmí 20 àbí 21, kírísítẹ́nì méjì, kírísítẹ́nì kan wá wín wọn, how come? Tó lè jẹ́ lù lọ́ọ̀rẹ́ kí lù yọ ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀. Ní tí mo ń sọ ni pé apọ̀ alágbára l'Ógbómọ̀ṣọ́ ju àwọn mùsùlùmí lọ. Àwọn mùsùlùmí náà lágbára o, ẹ má sì mí gbọ́ o. Àwọn èèyàn ńláńlá ń bẹ́nu mùsùlùmí. Ara wọn ó ní alikalifa tó mú gbogbo ẹ̀dùn olórin tó dá dúró.
Point of correction, bàbá ààrẹ àgò, ààrẹ àgò náà mo pè kí mo wá pè. Bàbá Èjìdé Alikalifa, bàbá aláàánú gbogbo mẹ̀kúnnù, olówó pọ̀rọ̀ kúrú ló Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀rọ̀ kan bẹ bí ìfẹ́ máa sọ, mo fẹ́ ní ìbàjẹ́ kí ẹ mọ̀ how powerful ó ní bàbá yìí náà wà, torí ètò ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ mọ́sọ́ fún yíyí o. Bàbá àrí àgò wọ́n dì mú lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Bàbá Èjìdé wọ́n dì mú lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe work? Ok, àrí àgò, ok, bàbá àrí àgò, sorry, bàbá àrí àgò mo fẹ́ sọ gẹ̀ẹ́sà bẹ̀sẹ̀ àrí àgò. Ok, mo ti gbọ́ yín, sorry. Àmọ́ nígbà tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn, gbogbo tí mo sọ yìí, wọ́n tí mo sọ yìí, àwọn tó wà ń bẹ̀ wà ń bẹ̀ o. Nígbà tọ́rọ̀ yẹn dúró, ọ̀rọ̀ lọ́balọ́ba tó dúró, àbàbá Èjìdé, bàbá Sàká Balógun, àwọn míì àtàwọn míì tó rí mọ́kálùkù dúró lọ́tọ̀ọ̀tọ̀, tí gómìnà gan tí wọ́n rí solution sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ńláńlá wá wá jókòó, bó o láṣẹ ṣe ṣé bí ìlú Ògbómọ̀ṣọ́ ṣe máa wà ní, wọ́n wá bára wọn sọ̀rọ̀. Àwọn tí wọ́n wá mọ́kùn lọ, bàbá àràgó dìmú bì, àwọn kejì náà dìmú bì pé irọ́ òní. Àmọ́ torí ìfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ìwọ tó o bá mọ̀ ọ̀rọ̀ ni mò ń sọ yìí, wá gbọ́. Àwọn tó di okùn bí imú wọn ni ẹja jùlẹ̀ ìlú olè bá tètè ní tẹ̀síwájú. Wọ́n wá jókòó yẹn lẹ̀, ọ̀yà ẹ jẹ́ wọ́n yọba. Ojú ẹsẹ̀ òun làwọn mùsùlùmí sì ti pera wọn. Ní tí mò ń sọ yìí, lọ́ọ̀rì béèrè tó bá ìgbéró mo bá ń pa. Ó kú ọ̀la kó tó di pé wọ́n á nọ́ọ̀sì béèrè pé ṣé meeting wáyé àbí meeting ò wáyé ní stakeholder. Kéṣì ní ń fà á. Àwọn kan kò kàn ń wò pé àwọn tó jẹ́ Christian tá a dó tọba torí ẹ̀yìn kábíyèsí mo wà to the core. Program ń bẹ tí mo ṣe. Wọ́n wá jókòó nígbà wá ṣe àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ń fà ọ̀rọ̀ mọ́ọ̀mù ti wà ńlẹ̀. Àwọn kan tó jẹ́ mùsùlùmí wọ́n ti rọ́ lọ sí ọ̀dọ̀ bàbá àrí àgò bí ẹ má wọrí, àwọn ò fún yín sọpọ́ọ̀tì. Tí bàbá bá ti débẹ̀, a mọ̀ pé tá a fẹ́ wọ́n ó ṣe fún wa. Irú rẹ̀ ìlànà ẹ̀rí tí mò ń play nígbà tí lọ́ba níkà ń sọ wípé kábíyèsí, ẹ má gbàgbé pa aládéhùn o. Ó play rẹ gbogbo èèyàn lọ́gbọ̀. Lọ́ba nígbà mo sì jẹ́rìí rẹ̀, kò ní sọ pé wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà tẹ́ fẹ́ joyè, a sọ fún yín pé tẹ́ bá ti joyè, nígbà tẹ́ joyè tá a tó wá bá yín, ẹni kájé kẹ́ ẹ gbọ́ pàṣẹ, ẹ ti gbọ́ pàṣẹ tán o. Ẹ máa fi làákà ìbọ̀rọ̀ mi lọ. Ẹ ti gbọ́ pàṣẹ tán báyìí o. Lọ́ba níkà ló sọ bẹ́ẹ̀ o.
Ní tá à ń fẹ́ ẹ̀ ṣe kí wọ́n fẹ́ pé kí wọ́n yọ̀ mọ́mù. Mo wá jáde, bàbá ẹ dákun, ẹ má bàa wọn dá sọ̀rọ̀ yìí o, ẹni wọ́n máa lọ kóòtù ní o, ẹni wọ́n máa lọ kóòtù ní o, ẹni wọ́n máa lọ kóòtù ní o. Now, àwọn tó wọ́n di kíní tí mo sọ lẹ́ẹ̀kan tí wọ́n jù ú lẹ̀, wọ́n wá di wípé àwọn èèyàn wá rí wọn nírìí pé òkè à àwọn eléyìí náà lágbára o, tá a bá fi wọ́n lẹ̀, à àwọn eléyìí náà mọ̀. Ọ wá di pé kí n la fẹ́ ṣe sọ̀rọ̀ wọn. Yes, I can repeat it in anywhere. I have the evidence níbi tí lọ́ba níkà ti sọ bẹ́ẹ̀. I can repeat it in anywhere. Ibi tí lọ́ba níkà ti sọ bẹ́ẹ̀, I have it. Mo dẹ̀ jáde, mo dẹ̀ ṣe program rẹ lórí. Kí lọ́ba níkà jáde kó sọ pé wọ́n sọ bẹ́ẹ̀. I have the evidence. Èmi ti rí wípé wọ́n fẹ́ drag bàbá wọnú ọ̀rọ̀ yìí. Lọ́ba ní mo sọ, mi ò sọ pé kábíyèsí wọ́n sọ wípé kábíyèsí, mo ní lọ́ba ní kà ṣe ọ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Now, tẹ́ ẹ bá rántí, ẹ tó bá wà ní coronation, bàbá wọ́n ní kí bàbá gọ́vnà fún bàbá l'opportunity láti lọ sọ̀rọ̀. Bàbá Sàkà Balógun, bàbá Sàkà Balógun wá sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn. Ẹ tó bá wà ń bẹ̀, bàbá Sàkà Balógun ní kábíyèsí, ẹ má jẹ́ kẹ́nìkan kan sọ pé òun lòún gbé yín débẹ̀ o, ó wu Ọlọ́run kẹ́ ẹ débẹ̀ ni o. Ẹ má jẹ́ wọ́n sọ fún yín pé lágbájá báyìí lọ́ta yín o. Ẹ má jẹ́ wọ́n sọ pé làkàṣègbè lọ́ta yín o. Kí ló ń bàbá sọ̀rọ̀ yẹn? Àgbàlagbà ni wọ́n, wọ́n ti mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Kábíyèsí ọmọ ọwọ́ mẹsẹ̀ àwọn tó tíráàgì ọ̀rọ̀ mò ń sọ yìí. Now, nígbà tọ́rọ̀ dé, gbogbo ẹ̀ yanjú, ọkàn mi, ọkàn gbogbo everybody wá ti balẹ̀, torí bàbá wọn mò ń lọ ààfin, wọ́n ń ṣe wútúbà yíyẹ níyẹyẹ níyẹ níyẹ kíní kan níyẹ ọba kalẹ̀ kankan, inú wa ń dùn, inú wa ń dùn, inú wa ń dùn. Gbogbo ìgbà yẹn àwọn ọlọ́ba ní ká sí ìrúná sí, wọ́n sì tún threatening pé gbogbo tí àwọn sọ o, àwọn ní record nǹkan kan. Lọ́ba ní ká ṣe fídíò yẹn, ọ sọ̀rọ̀ yẹn tí mo sì play rẹ̀ lórí prógrámù mi, tí mo sọ gbà yẹn pé wọ́n pe lọ́ba ní kàkí, wọ́n sọ fún àwọn nǹkan tó ń sọ yìí, tí nǹkan míì bá padà lọ ṣẹlẹ̀, àwọn èèyàn máa sọ wípé agreement ń bẹ láàrin lọ́ba níkà àti kábíyèsí. Mo sọ torí mi ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ yìí ó padà débí tí bàbá bá dá sí, ọ̀rọ̀ yìí ó padà di sọ́tà yányán. Along the line, inú ilé náà la wà, wọ́n bá dijọ́ kan, wọ́n ní wọ́n pè máàmù, wọ́n ní kí máàmù pé kí máàmù lọ step aside. Step aside báwo? Fún kíni? Fún diwò?
Ọ̀rọ̀ yẹn wá ni wọ́n wá fà, wọ́n ti sọ̀rọ̀ yẹn rí. Gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n sọ àwọn àlàyé kọ̀ọ̀kan, àwọn program bẹ́ẹ̀ tí mo ti ṣe lé lórí, mo fẹ́ kó pọ̀ ní kẹ́lẹ́ bá ní ẹ̀láì tí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Àwọn àgbààgbà nú ẹ̀sìn Islam, wọ́n á lọ bá bàbá kábíyèsí. Kò sẹ́nìkan tí mẹ́nu Ògbómọ̀ṣọ́ àti máàmù gẹ́gẹ́ fúnra wọn. Ṣé máàmù lè sọ pọ̀ mọ́ ìmáàmù sí kábíyèsí wẹ̀? Ọ̀nà tó jèsì ra wọn ní sámà sílẹ̀ ni. Ìmáàmù lè bá kábíyèsí kọmpetìtì kankan? Ní tó ṣẹlẹ̀ lọ́fàá, ṣé tó ń ṣẹlẹ̀ sọ́dún máa wà dájọ́ ó dùn máa wà ní sáwọn ọ̀rọ̀ tó jáde yẹn dùn máa wà ní. Bọ̀ kàkà ká wá solution sí, àwa solution sí náà. Àwa solution sí. Gbogbo àjòkò tẹrẹrẹ à ń wòran. A dẹ̀ mọ̀ àwọn tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n jẹ́ kọ́rọ̀ yóò tán. Àmọ́ àwọn tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tí ò jẹ́ kọ́rọ̀ yóò parí, ó ń ṣe kábíyèsí náà. Àwọn kábíyèsí, àwọn ni wọ́n lè rectify ọ̀rọ̀ yìí tọ́rọ̀ yìí ò fi níyànjú. Àwọn ni àṣẹ ń bẹ lẹ́nu wọn láti lè yanjú rẹ̀. Why tí ò wá ṣeé ṣe? Kí ló ṣẹlẹ̀ gan? Now, mo fẹ́ mú àwọn ẹ̀rí mi wá. Alága àná ní Ògbómọ̀ṣọ́ North Local Government, Alhaji Kabiru, wọ́n organize báwo lọ̀rọ̀ yóò ṣe parí. Wọ́n dẹ̀ pé gbogbo àwọn tó yẹ kí wọ́n pè nínú Ògbómọ̀ṣọ́. Wọ́n pe baálẹ̀, wọ́n pe àwọn ìjòyè, wọ́n pe gbogbo àwọn tó yẹ kí wọ́n pè nínú Ògbómọ̀ṣọ́. Nínú ìlú kan, number one citizen ibẹ̀, local government chairman ni. Lọ́wọ́n bá gbà tó bá lu ọkọ̀ bá sọdún mẹ́rin according to Nigeria constitution, òun ni chief security local government yẹ. Wọ́n pe gbogbo àwọn aráàlú, wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ resolve ọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn ò fi ní gbérí mọ́, tọ́rọ̀ yẹn ò fi die down. Ẹ wá bí mi, ẹbí wọ́n léèrè pé ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ nígbà yẹn tí Alhaji Kabiru nígbà wọ́n fi jẹ́ chairman Ògbómọ̀ṣọ́ North, ọ̀rọ̀ tí wọ́n sọ ńgbà yẹn tí wọ́n fi resolve ọ̀rọ̀ yẹn, Alhaji Kabiru mùsùlùmí ni wọ́n o. Ọ̀rọ̀ yìí, àwọn mùsùlùmí lọ́kàn, for God's sake, kí lọ́kàn wá kírísítẹ́nì ń bẹ̀? Ìtọ́kà wa personally, kírísítẹ́nì mi, àmọ́ blogger lèmi. Ọ̀rọ̀ tó bá sì ti ń lọ sí station, tó bá ti kàn kóra wá lọ́lọ́pàá àbí tó lè lẹ̀mí èèyàn lọ, àwa lè dá sí. Àbá wọn dá sí gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n gbé wá sórí social media làwọn fi ń dá sí tiwa. Àwọn ò ní personal interest kankan. Ọ̀rọ̀ mùsùlùmí ni, kìí sọ̀rọ̀ Christian. Ọ̀rọ̀ mùsùlùmí ó ní tọ́rọ̀ yìí bá rújú, tó bá rújú jù, àwọn mùsùlùmí tọ́jọ́ gà lókè ni wọ́n invite pé kí wọ́n bá wọn yanjú ọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀bẹ o, ibi ìjókòó yẹn, ṣé ẹ mọ iye àwọn èèyàn ńláńlá lu Ògbómọ̀ṣọ́ tí wọ́n jókòó síbi ìjókòó tí mo sọ yẹn, tí wọ́n jẹ́ tí wọ́n mọ̀ bí wọ́n ṣe resolve ọ̀rọ̀ ara wọn nígbà wọ́n ṣe gbogbo kinní ìtàn tí wọ́n yanjú ẹ̀ tán? Ẹbí mi léèrè pé kí nìdí tí wọ́n conclude tí ò fi ṣiṣẹ́? Ṣé bí gbà wọ́n yanjú ọ̀rọ̀ tán, táwọn èèyàn wò pé àà, Ìmáàmù yìí yọbó ọ̀rọ̀ ya dáṣe dáṣe ni. Ṣe bí gbà tí wọn ò gbà inú rí pé wọ́n tún lọ sọ báwọn bàbá bẹ̀sẹ̀ ẹ̀ àwọn bàbá àrí àgbò èni wọ́n tún gbé àwọn ìgbésẹ̀ míì ní ọ̀rọ̀ tí wọ́n ti yanjú, tí local government chairman wa ti yanjú ọ̀rọ̀ nù lé nìyà, kì í sọ̀rọ̀ ta àwọn aláfẹ́ lójúdé ta. Nígbà yẹn mi èrò bí bàbá gan ti ìdè orí ìtẹ́ ńgbà yẹn. Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ẹ béèrè lọ́wọ́ alága àná àtàwọn tí mẹ́mẹ́ pé kí ni conclusion wọn nígbà wọn ṣèwádìí wọn tán, kí ni tí wọ́n dúró lé lórí. Ẹ béèrè lọ́wọ́ alága àná, ẹ lọ ìgbà tí wọn ẹbí wọn lè pé kí ni conclusion wọn lórí ọ̀rọ̀ yìí. Nígbà téèyàn lọ tán, gbogbo tálága àtàwọn tí wọ́n ṣe gbìmọ̀ ẹ tí wọ́n ṣe wọ́n pí gbogbo ẹ̀ dànù, wáì tí wọ́n ṣe bí dànù. Wáì tí wọ́n ṣe sọ̀rọ̀ fún wa tá à ní gbọ́, kí la fẹ́ gbà ń bẹ̀? Káwọn tí ń bẹ nínú ìpàdé yẹn kí wọ́n jáde ta láti sọ fún wa pé ìpàdé tá a ṣe o, ìta sọ́mbẹ̀ni, ìta àgbàre a sì múlò, àwọn èèyàn sì gbà bẹ́ẹ̀. Ṣé kìí jẹ́ pé gbà tí wọ́n sọ̀rọ̀ tán làwọn èèyàn tó gbégbèsè mi pé ẹnu alága àrùn àtàwọn tó lọ pàdé? Wọ́n ìtàwọn mùsùlùmí ọmọ yanjú ọ̀rọ̀ wọn láàrin ara wọn, tí Kírísítẹ́nì ọwọ́ àjẹ gàbálẹ̀ lórí pé ọ̀rọ̀ bí tí wọ́n dá sí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà. Báwo lẹ̀ yóò ṣe máa sọ pé bí wọ́n dá sí ni? Are you a Muslim? Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, kìí sọ̀rọ̀ wọn fẹ́ talẹ̀. Àwọn ni wọ́n mọ tẹ́sìn wọn sọ. Ọ̀rọ̀ eyín wọ́n yanjú ẹ̀ báwọn. Lẹ́yìn èyún ṣàgbé panel alákọ̀ọ́kọ́ ni mo yanjú yẹn, ni mo sọ̀rọ̀ rẹ̀ yẹn. Kí ni result tí wọ́n mú bọ̀ ńbẹ̀? Wáyé tó ṣe jẹ́ pé result yẹn ní tí wọ́n mú bọ̀ ńbẹ̀, wọ́n ò implement ẹ̀? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù. Number two, nígbà tí bàbá jẹ, irọ́ eyín kọ́ number two, ẹ̀hẹ́n, wọ́n wá tún organize ọ̀kan tó jẹ́ wípé deputy governor Ọ̀yọ́ State ló ṣagbátẹrù rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o, deputy governor Ọ̀yọ́ State. Mo ń bọ̀ ìdá yín ló gbogbo question yìí. Deputy governor Ọ̀yọ́ State ìlú organize èyún tí wọ́n pe egun kínní, tí wọ́n pe egun kejì, tí wọ́n sì pe àwọn stakeholders, tí wọ́n pe gbogbo àwọn tí wọ́n ń bẹ́ mi ọ̀rọ̀ yìí, tí wọ́n dẹ̀ resolve ọ̀rọ̀ yẹn síbì kan. Gbogbo tí mo sọ yìí, tó bá jẹ́ pé rọ́ ni, ẹ wá sọ fún mi pé rọ́ ni. Deputy governor Ọ̀yọ́ State o, gbogbo àwọn tọ́rọ̀ yìí kan, nígbà wọ́n resolve ọ̀rọ̀ yẹn, ní tí wọ́n sọ pé ẹ ṣe, tí wọ́n ní wọ́n ṣe, àwọn wo ni òjò ṣiṣẹ́? Tó bá jẹ́ wípé bí chairman ṣe sọ̀rọ̀ tí wọ́n jókòó, ìbá ni wọ́n bá sọ fún wọn, àwọn tí ń bẹ láàfin gbà yẹn bá sọ pé ní tí wọ́n sọ láàṣẹ o, mo sọ ọgbà ní wà níbi tá a wà lónìí, kí bàbá tó dé lọ́rọ̀ yóò ti resolve. Nígbà tí deputy governor tí wọ́n tún form panel míì tí wọ́n jókòó, tí gbogbo àwọn bàbá àrí àgbò, gbogbo wọn ni wọ́n mẹ́mẹ́, bàbá mọ́mù, àwọn bàbá èjìdá àtàwọn míì ni wọ́n jọ wà ń bẹ̀, Deputy governor Ọ̀yọ́ State tí mò ń sọ̀rọ̀. Kí nìdí tó fi jẹ́ pé èyí tí wọ́n bá bọ̀ ń bẹ̀, wọ́n á tún implement ẹ̀? Ṣé deputy governor lè bá wa sọ̀rọ̀ ní Ògbómọ̀ṣọ́ ni? Tọ́gbẹ́ gbogbo tí mo bá ń sọ yóò bá níbẹ̀ yìí tẹ́ ẹ̀ mọ̀ bí bó ṣe lọ ni mò ń sọ fún yín yìí o. Why tí chairman ó ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀ tó sọ rí bẹ́ẹ̀, why tí deputy governor ó tún wá bá yín yanjú rẹ̀, tẹ́ẹ̀tún wá sọ wípé ọ̀rọ̀ tí wọ́n tún sọ kò tó rí bẹ́ẹ̀? Kí lẹ̀yin rí táwọn ò rí? Ṣe bẹ́ẹ̀ jọ tẹ́ ẹ ní náà lẹ́rù wájú wọn? Tá a bá wá sọ̀rọ̀ deputy governor, ṣe bí governor lọ rán deputy governor, àbí ṣé deputy governor ló ṣe nǹkan láì mà sí governor ni? Tí chairman bá ṣe nǹkan, ṣé kìí ṣe governor ló rán wọn ni? Ṣé chairman nígbà burúkú lọ́wọ́ governor kó tó jókòó rú jókòó yẹn? Àwọn ni ò jẹ́ kí in tí wọ́n sọ yẹn kí wọ́n implement ẹ̀? Àwọn ló jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá ń jókòó lábẹ́ kọ́nà kan tí wọ́n tún wá ń múra, tí wọ́n tún wá encourage pé ẹ máa dá wàhálà rẹ̀ lọ? Àwọn wo ni? Àwọn wo ni wọ́n lọ bá? Àwọn wo ni wọ́n receive wọn? Àwọn wo ni ó yẹ kó gbà wọ́n lálejò wọn pé ẹ wọ ọ̀rọ̀ yìí àti yanjú rẹ̀? Tí ọba jẹ́ wípé tí deputy governor sọ àti tí chairman sọ bàtẹ́yìn lọ́rùn, ẹgbàlẹ̀ ẹjọ́ lọ, ẹ lọ mọ yanjú ẹ̀ ní ẹjọ́. Àwọn wo ni? Ó di mélòó tí mo kà? Ó di méjì. Nígbà tí bàbá wa jẹ, tọ́lọ́hún jẹ́ kí bàbá pẹ́ fún wa. I don't have anything against kábíyèsí. Mo fẹ́ràn kábíyèsí débi pé Ọlọ́run gan sì mọ̀ pé mo fẹ́ràn kábíyèsí. Alálẹ̀ Ògbómọ̀ṣọ́ sì mọ̀ pé mo fẹ́ràn kábíyèsí. Torọ́pàá tó ṣe mú yẹn gàn ní kábíyèsí. Wọ́n wá organize another one. Kí wọ́n ṣe? Wọ́n ṣe débi pé wọ́n invite màmá tó bí ìmáàmù, pé kí màmá tó bí ìmáàmù ó wá. Bára màmá yẹn ò ṣe yá, màmá yẹn wá, màmá yẹn sọ̀rọ̀. Committee tí wọ́n gbé kalẹ̀, ẹgbọ́n tí mo fẹ́ wí yìí, mo fẹ́ sọ àṣírí tí ń bẹ bí committee tẹ̀ ń gbọ́, tí wọ́n ń sọ wípé bàbá Abẹ́sẹ̀ báwọn ni wọ́n head committee yẹn. Mo fẹ́ sọ àṣírí tí mẹ́mẹ́ fún yín. Bàbá Abẹ́sẹ̀ ò head committee kankan o. Ẹ má tẹ angry kìíní sí orí péjì mẹ́ta kan nítorí òun fẹ́ sọ lọ́sọ yẹn. Ẹ ti gbọ́ gbàtọ́ ẹgbẹ́ irú tí wọ́n ń jẹ́ ńlé wọn nu. Ẹ ti understand gbogbo tí mo sọ pẹ̀lú fọ́tà tẹ̀rí mo fi ń sọ. Tí mo bá sọ tó ẹgbẹ́ rọ́bà ni kí wọ́n sọ pé rọ́ ni. Now wọ́n sọ fáwọn èèyàn pé bàbá Abẹ́sẹ̀ ẹni alága committee. Bàbá Abẹ́sẹ̀ kọ́ alága committee o. Committee tí wọ́n yàn, bàbá àrí àgò lálága committee with evidence. Bàbá Abẹ́sẹ̀ tí wọ́n láwọn alága committee, àwọn ní secretary. Báwo láṣẹ yan committee tá a sì mọ tí mẹ́lẹ̀ láàrin bàbá àrí àgọ́ àti mọ́mù? Ẹ wá káwá fi bàbá àrí àgọ́ sí olórí committee, kí ló fẹ́ jáde mẹ́? Kò sí nǹkan kan tí ó jáde mẹ́ lẹ́yìn kí bàbá execute ní ti ń bẹ lọ́kàn wọn. The end of the day, àwọn mùsùlùmí padà get pé wọ́n fẹ́ kí àárín àwọn àti bàbá àárín àgò ẹ̀ bàbá Abẹ́sẹ̀ pé kó dàrú.
Wọ́n understand pé bàbá Abẹ́sẹ̀ kọ́ ló organize kìnìún yẹn, torí àwọn tí bẹ́ńbẹ́ nígbà tí wọ́n ń ṣe meeting, tí wọ́n sọ pé bàbá Abẹ́sẹ̀ lálága, tí wọ́n lọ bẹ̀, tí wọ́n padà discover pé bàbá àrí àgọ́ ni wọ́n introduce ara wọn gẹ́gẹ́ bí alága. Now, níbo mò ń lọ gangan? Nígbà tí wọ́n ṣe yun tán, ẹni wọ́n wá ní wọ́n conclude pé kí mọ́mọ́ lọ step aside. Tẹ bá béèrè wọ́n ní ẹ tẹ bá mọ̀ gan, bàbá Abẹ́sẹ̀ gan, àwọn ni wọ́n head committee yẹn. Irọ́ ni. Ní ti bẹ́ẹ̀ mọ́ sọ fún yín o. Ẹni báyìí sọ pé tí mo sọ yẹn ò rí bẹ́ẹ̀, kí wọ́n jáde láti sọ wípé tí mo sọ yẹn ò rí bẹ́ẹ̀, ẹ̀rí ń bẹ ńlẹ̀. Now, lẹ́yìn ìgbà yẹn, ó di mélòó tí mo ti sọ? Ó di mẹ́ta o. Sultan of Sokoto inú olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, tó o bá mọ̀ lọ mọ̀. Sultan of Sokoto inú olórí gbogbo mùsùlùmí Nàìjíríà. Àwọn mùsùlùmí mọ̀, èmi kọ́ bọ́ bá wọn yàn, ó sì rí mo sì sọ. Now, wọ́n wá rán àwọn èèyàn, ọ̀rọ̀ ẹ̀sìn ni ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, pé kí wọ́n wá yanjú ọ̀rọ̀ yẹn. Àwọn yẹn ní federal level ni wọ́n ń pè yẹn o. Lọ́tà bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, àwọn gangan lọ́kàn, because àwọn ni ẹni tó jẹ́ ààrẹ mùsùlùmí, ààrẹ gbogbo mùsùlùmí Nàìjíríà, ọ̀gá gbogbo mùsùlùmí Nàìjíríà àrán wà. Wọ́n sì pè wọ́n sí Ìlọrin. Ìlọrin ni wọ́n pè wọ́n sí, wọ́n sì lọ bẹ̀, wọ́n yanjú rẹ̀ fún wọn. Wọ́n sì ní kígun báyìí kí wọ́n mú yàn mẹ́ta, kígun báyìí wọ́n mú yàn mẹ́ta. Àwọn ni òjè òdì, àwọn ni òjè kí jókòó yan ṣe jókòó. Because gbogbo bí tẹ́ ń lọ, àwọn mùsùlùmí ò ní ever ever, ẹgbọ́n ni mo fẹ́ wí, mùsùlùmí ò ní ever kó ṣe àwa kírísítẹ́nì náà à lè gbarú rẹ̀. Tẹ́ ẹ wá sọ pé yọ̀ mọ́mù, wọ́n sì wá gbà. Èyí sògo Ògbómọ̀ṣọ́ ní ìmáàmù, ògo Islam ni. Mùsùlùmí ò ní gbarú rẹ̀ láyé. Gbogbo tẹ́ bá wù gẹ̀ẹ́sì, tẹ́ bá fẹ́ dá wàhálà rẹ̀ lókun. Àwọn yẹn wá yanjú ọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀wọ́ inú ò jẹ́ kékeré yóò tún function. Àwọn wo ni àwọn Islamic affairs tó wá tí wọ́n rán wá láti ẹ̀kíní tí wọ́n ọ̀rọ̀ mùsùlùmí ni? Táwọn kan bá sọ wípé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni, àwa là ń control rẹ̀, àwa là aláṣẹ sí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn èé sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Saudi Arabia wọ́n ti mú ẹ̀sìn wá, èé sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Let me tell you the fact, that is truth, pure truth. Ẹ̀sìn là ń sọ, kìí sọ̀rọ̀ afẹ́ralẹ̀ afẹ́talẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kí lẹ́sìn wọn wí nígbà táwọn ẹlẹ́sìn wọn dé? Nítorí mímọ́ sọ̀rọ̀ yìí, máa sọ tó mímọ́ sọ bó tí mo sọ yìí o. Àwọn pípù yìí wọ́n sì ṣe gbogbo tí wọ́n lè ṣe. Àwọn wo mítì tí wọ́n bá bọ̀, àwọn wo ló jẹ́ kí mítì yẹn ọ̀dì tí wọ́n fi ń fi àbùkù kààfin? Ààfin ìrìn ọwọ́ ní èmi ní tírẹ̀sì inú rẹ̀. Ààfin, that ààfin have to be free, that palace have to be free.
Àwọn onílù agbára tí táwọn yẹn sọ tí wọ́n jọ ṣiṣẹ́, ọ̀rọ̀ ẹ̀sìn nínú ọ̀rọ̀ ẹ̀sìn ni. Lóòótọ́ bàbá wa máa ń fi ìmáàmù jẹ, àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni òun sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni, kìí sọ̀rọ̀ mọ́ralẹ̀ lọ́wọ́ eléyìí ń talẹ̀ fẹ́lẹ́ yìí, kìí ṣe ọ̀rọ̀ lórí mọ́ talẹ̀ fẹ́lẹ́ yìí alẹ̀ gan àlọ́lé ẹjọ́ ni tí a bá sọ́tà àbárí yanjú. Ìdí nìyẹn tó fi wà wáì tó fi jẹ́ pé gbogbo àwọn tó wá sọ̀rọ̀ yìí, ẹ̀yin kan dúró nídùú wípé àní gbogbo tí wọ́n sọ yẹn ọkàn wá sẹ̀ agbọ́rọ̀ rẹ̀ yìí ìmáàmù yìí kí ló fẹ́ gbà mẹ́. Now, kí lọ̀rọ̀ tí mò ń sọ gangan látàárọ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ní ìsìn. Ǹjẹ́ mọ̀ pé àbùkù tẹ́ ẹ̀ fi ń kan pálásì wa, àwọn alálẹ̀ ó bi yín léèrè, ẹ̀yin tẹ́ ẹ dúró lórí ọ̀rọ̀ yìí, àbùkù tẹ́ ẹ̀ fi ń kan pálásì, máa sọ bẹ́ẹ̀. Ìmáàmù kéré sáàfin Ṣọ̀ún, ẹ má bínú, ìmáàmù gan mọ̀, àmẹ́yìn wo gẹ́gẹ́ lẹ fún máàmù lọ́rùn tẹ́ fi máàmù lẹ́sàáyé rẹ̀, tẹ́ ń drag máàmù, tẹ́ sì rí solution sọ̀rọ̀ tí ẹ wá sọ pé máàmù ń sọ̀rọ̀. As far tẹ́ ẹ̀ ti rí solution sọ̀rọ̀ yẹn, ilẹ̀ ń kwábùkù bá pèrè Ṣọ̀ún. Adógún, adógójì, adẹ́gbẹ̀ta, adẹ́gbẹ̀rin, ẹ̀rí nǹkan kan ṣe. Anẹja yẹn rẹ̀ túbí nùbí ẹni rọ ẹja síbẹ̀ ẹni rọ ń ṣe tìkọ̀ ń ṣe tìkọ̀. Ẹ ti fi àfẹ́ ti wà l'Ógbómọ̀ṣọ́, ẹ ti fi àfẹ́ ti pálásò tẹ́ ẹ bá mọ̀. Ṣé mọ̀mù bá kábíyèsí gboyè di? Ṣé mọ̀mù láwọn fẹ́ jọba ni? Ṣé mọ̀mù láwọn fẹ́ play role kábíyèsí ni? Ṣé bọ́rọ̀ ẹ̀sìn ni mọ́? Ìgbà tí a bá yanjú ọ̀rọ̀ yìí tán, òní kábíyèsí àbẹ́lòmíì yóò wọ́n tó lè pè mọ́mù pé ìmáàmù ò lè sọ pé àwọn kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ó ní wọ́n tó lè correct ìmáàmù pé eléyìí má ṣe báyìí, eléyìí má ṣe báyìí. Bẹ́ẹ̀ bá léwúrẹ́ kan gírí, yóò yíyú padà sólówó rẹ̀. Odidi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba táwọn kan gbọ́ tí wọ́n sì máa gbọ̀n. Àwa ṣe fàáfàá láàrin ìmáàmù àti kábíyèsí, àwa wá solúsọ̀ sí, àwa filẹ̀ ìwà lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá wò pé nǹkan gidi lẹ́ ń ṣe. Ẹ tètè jáwọ́ náà bá ṣe paná ọ̀rọ̀ yìí, ká tó máa kó àbùkù Ògbómọ̀ṣọ́, ká tó máa yẹ̀yẹ́ ìlú wa. Ẹ ṣe eré ẹ ṣe dáadáa o, ẹ̀yin tẹ́ ń kó àbùkù bá pèrè sọ. Nígbà tí bàbá máàmù jáde tí wọ́n bẹ̀bẹ̀, kó tó di báwọn ọ̀rọ̀ Peter wá, bàbá máàmù bẹ̀bẹ̀, wọ́n ní òtó. Bàbá máàmù wá tó padà wá bẹ̀ àwọn ẹ̀bẹ̀, ẹ̀yin wo ilẹ̀ dìde nínú ẹ̀yin àgbààgbà ní Ògbómọ̀ṣọ́ tẹ́ wá wò pé ó tó gẹ́ báwọn, ẹjá pégun kínní, ẹjá pégun kejì. Ẹlòmíín sọ̀rọ̀ pé ṣé bàbá máàmù lọ bá kábíyèsí? Bàbá máàmù ò tó bẹ́ẹ̀, bàbá ìmáàmù wọn à tó bẹ́ẹ̀, gbogbo ẹnu mo lè fi sọ. Ta ni jẹ́ kinní kan wájú amakú yẹn? Bàbá ìmáàmù ò tó bẹ́ẹ̀ tí wọ́n dà lọ ààfin tí wọ́n láwọn lọ rí kábíyèsí. Bàbá ìmáàmù ò tó bẹ́ẹ̀, bàbá ìmáàmù gan mọ̀. Kí ni ìdí bàbá ìmáàmù fi tó bẹ́ẹ̀? Ṣọ̀ún tóbi, ọba ìlú Ògbómọ̀ṣọ́ ni Ṣọ̀ún. Nọ́mbà 2, ọba ìmáàmù gangan, ìmáàmù ọba rẹ̀ ní Ṣọ̀ún. Wọ́n sì fún ìmáàmù níwèé pé kí ìmáàmù má wá sáàfin. Tí ìmáàmù bá lọ, tó bá di wàhálà, ìmáàmù ní ó forí ko. Wọ́n ìtẹ̀yìn àgbààgbà kan tẹ̀sẹ̀ dìde kẹ́ ẹ lọ bẹ kábíyèsí. Bẹ́ẹ̀ tó mú ìmáàmù lọ sọ́dọ̀ kábíyèsí, ìmáàmù ó tún bẹ kábíyèsí ni.
Ìmáàmù ọ̀pẹ kábíyèsí ni. Bọ̀ ìwọ́n ìtàyẹ̀ kan dúró nítorí wípé ìmáàmù ní bẹ́bẹ̀ o, àfi kó lọ ní kílẹ̀ fẹ́ gbà. Wọ́n ní ìdà ti jáde, ọgbọ́lọ́mù jẹ̀jẹ̀ wo lọ́fẹ́ mu ní 21 century táwa yìí. Fúnra ara yín lẹ̀ ń ró mọ́mù lágbára. Fúnra ara yín ilẹ̀ ń ró mọ́mù lágbára. Ìmáàmù gé nìkan kan. Let me tell you something. Ọ̀rọ̀ tí lọ́ba níkà sọ pé mọ́mù fẹ́ lọ lóòótọ́, wà láì aláìsùnmọ́ bí láì gbọ́, mo fọlọ́ ọba sẹlẹ̀rì òótọ́ ni. Kì í jẹ́ pé lílọ nítorí pé mọ́mù èso ọmọ lè, kì í jẹ́ pé lílọ nítorí pé mọ́mù ọ̀kàpẹ́bù. Àmọ́ mọ́mù sọ pé ṣé fọkànbalẹ̀ gan ọ̀wá ju gbogbo eléyìí lọ. Òótọ́ tí mo sọ fún yín o. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní wọn à lè fi máàmù lẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ṣe rí mo ṣe ń sọ yẹn. Kí ni máàmù ṣe fún yín? Ẹ̀yin náà lọ́mọ náà. Ṣe gbàdúrà bí wọ́n ṣe ń dà mọ́mù láàmú fún ọdọ ọmọ tí yín náà láàmú báwọn? Ìmáàmù ní kí n tó wá s'Ógbómọ̀ṣọ́, mo ti nílé, mo ti ní mọ́tò. Eléyìí ó gbogbo kékeré, eléyìí ó pàrọ̀ mọ́ mọ́mù, eléyìí ó ṣe kíní, eléyìí ó dé yọ́kà wá nǹkan kan sọ, eléyìí ó dé yọ́kà ṣe kíní kan. Ṣé kò tó sú yàn ni? Káwá sọ pé ògo tí gbogbo ayé rí, àwa Ògbómọ̀ṣọ́ àrí tá à ń rí ni pé bó láti bring it down táwa rí jàm. Àà, kí ló dé? Ọ̀yọ́ State government, wọ́n recognize Ìmáàmù to the core. Ẹ̀gbọ́n mi yé dáadáa. Ọ̀yọ́ State government, wọ́n recognize Ìmáàmù to the core látòrí number one citizen wa. Ok, palliative tí wọ́n pín, ọ̀ká mẹ́ta wọ́n ti pín yàtọ̀ fún èyí tí wọ́n pín yìí, èyí tí wọ́n ẹ̀sẹ̀ tó pín báyìí. Tinubu delegate ìmáàmù gẹ́gẹ́ bí alága palliative yẹn lọ, tó jẹ́ kó yé wa pé federal government gan wọ́n recognize ìmáàmù. Ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ, àwọn ìgbésẹ̀ wo lẹ gbé nígbà tí máàmù bẹ̀bẹ̀ tán? Ẹ gbé ìgbésẹ̀ kankan. Ẹ ń wòran ni àwọn kan bá dúró, wọ́n ní ẹ á mo ní gbogbo ẹ ti rọlẹ̀. Èmi gan wò ọ̀rọ̀ tí bàbá máa mú sọ yẹn, àwọn ò ṣe dáadáa. Èmi gan inú mi ti ń dùn pé gbogbo ẹ ti rọlẹ̀. Kí ló rọlẹ̀? Tẹ́mi, kí ló rọlẹ̀? Kí ló rọlẹ̀? Ìwọ ló gbọ́ bọ́yọ̀ òkè ìwúbọ tí àwọn tó jẹ́ gbà ń gbọ́ àmọ́ pé nǹkan kò rọlẹ̀. Wọ́n wá lè mi ọ̀rọ̀ ti rọ̀. Kò sí nǹkan kan tí máa ń rọ̀ tẹ́lẹ̀. Ìgbà tí màmú ọba sọ̀rọ̀ ni lọ́tí màmú ọba sọ̀rọ̀, àwọn tí wọ́n wà máa dún kòkò mọ́ bọ̀táwọn tí máa ń dún kòkò mọ́ màmú tí ó sọ̀rọ̀ yẹn, ó ti rọlẹ̀ lójú ọ̀tí yín nù. Ìgbésẹ̀ wo lẹ gbé, ẹ̀yin alábòsí gbogbo? Mo ti ń wò pé ọ̀rọ̀ ti ṣe kinní, ṣe bóun lọ́yẹ kọ́ lọ bá bàbá, yọ̀ lọ bá bàbá àṣà. Irú ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ báyìí, àwọn kan ni wọ́n organize. Ok, àwọn kan lẹ́yìn ọ̀bá mọ̀ bóyá wọn ò sọ fún yín, Ṣé ẹ mọ̀ pé káà ń gbégbèsè lórí ọ̀rọ̀ yìí láti ṣẹ́tù ọ̀rọ̀ yìí? Tọ́ ọ̀ bá gbọ́, lọ béèrè lọ́wọ́ alága kan Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ káàkiri náà, wọ́n lọ́dọ̀ Alájẹ́ Jìde, wọ́n lọ́dọ̀ bàbá Adéṣe, wọ́n lọ káàkiri. Ẹ sọ pé pánà táwọn náà form kí wọ́n bá bọ̀ ńbẹ̀. Kí wọ́n bá bọ̀ bẹ́ẹ̀. Àwọn kan dá sí, ṣé káwọn dá sí ni? Wáyé tí bàbá àmọ́mù ṣe accuse Kírísítẹ́nì tí wọ́n accuse àwọn oníṣẹ̀ṣe? Torí bàbá máàmù mọ stand àwọn oníṣẹ̀ṣe ni pé tí ọ̀kà wọn wọn ò dá sí. Èyí ọba kàn wọn àwọn èyí dá sí. Ìgbà wo lẹ ráwọn oníṣẹ̀ṣe tí wọ́n jáde tí wọ́n láwọn form committee kan báwọn fẹ́ dá sí ọ̀rọ̀ yìí? Wọ́n form ẹ̀. Àwọn káàṣe bẹ́ẹ̀ tí wọ́n sì lọ káàkiri, kí result àwọn náà mú bọ̀ fún wa. Ṣe ẹ rí any communication látọ̀dọ̀ kan nígbà tẹ́ mọ̀ pé fẹ́ dá sí? Kí lẹ́ dá sí sí? Lórí tó ọ̀bà mọ̀ ẹ mọ̀ sọ fún ọ kó o bèrè lọ́wọ́ kan pé ṣé wọn ò dá sí. Àtúrà àwọn obìnrin kan ní bóyá after coronation ni wọ́n ní àwa náà ti dìde o, àwa náà fẹ́ dá sí ọ̀rọ̀ yìí o, àwa náà fẹ́ ṣe báyìí o, torí ìdí èyí àwa lọ sọ́tún, wa lọ sósì. Nígbà táwọn náà jáde lọ tí wọ́n dé, kí lẹ gbọ́? Ṣé bá sì máa continue nìyí? Nílùú láti ń bá máa mú fà á gbogbo ògbà ní làwọn tó jẹ́ mùsùlùmí tí èso ọmọ Ògbómọ̀ṣọ́, millions of people ni wọ́n ń check on imam lórí nǹkan tí wọ́n ń géènì látara imam. Àwọn mùsùlùmí recognize imam white and alarm. Kì í ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan. Àwọn ọ̀rọ̀ tí mo sọ lẹ̀ yìí, ẹ mú ẹ̀rí wá pé rọ́ ni. Àwọn rọ́bìtà wà, àbáwọn rọ́bìtà wà ni. Àwọn rọ́bìtà tí wọ́n wá, kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́dọ̀ máa lu koro máwọn èèyàn. For example, ẹ jẹ́ kí n sọ eléyìí káfí kásí ọ̀rọ̀ ńlẹ̀. Bóyá àgbà kọ̀, ẹ bá fẹ́ gágbà kọ̀, ẹ kọ́ sọ̀ online pé ẹ fẹ́ kọ̀ wọlé sórí ètò. Mọ̀ wọn máa off gbogbo fóònù mi ni, torí mo máa fẹ́ máa pè wọlé, mo máa mọ̀ ni. Now, èmi lọ sí ìdí lánàá gẹ́gẹ́ bí olóòtú Àmọ̀tẹ́kùn Oòduà TV, mo lọ ṣiṣẹ́ tèmi ni. Thank you. Yídì táwọn kejì lọ lánàá, àwọn kírísítẹ́nì lọ bẹ̀ tí wọ́n lọ jókòó, ṣé wọ́n lọ kírun ni àbí kí ni wọ́n lọ ṣe? Ẹ bá mi dáhùn ìbéèrè. Nígbà tí no call, thank you. Nígbà tí bàbá rẹ̀ àgò ń sọ̀rọ̀ níjẹrin, ẹ máa gbọ́ statement yìí dáadáa o, kó tó di pé máa mú sọ̀rọ̀ o, kó tó di pé máa mú sọ̀rọ̀, kó tó di pé máa mú sọ̀rọ̀, tẹ́tí ẹ̀ kó gbọ́ dáadáa. Bàbá ń tẹ́ bá fẹ́ máa pa àwọn àfáà wa bí àwọn àfáà tó lọ́pọlọ àbí nǹkan ẹnìkẹ́ pè wá àbí kinní kan, are you a Muslim? So polite tá mo lè sọ o, kí bàbá apẹsẹ̀ kí wọ́n wá gbé, kí wọ́n wá lọ bìkan, kí wọ́n wá ní tẹ́ bá fẹ́ máa gbé pásítọ̀ wá s'Ógbómọ̀ṣọ́ o, Ẹ máa wọ àwọn pásítọ̀ torí wọ́n bá pé o. How will you feel? If it is you, how will you feel? Wọ́n náà máa sọ̀rọ̀ Christian, ṣé bàbá wọn mọ̀ pé àwọn Christian kan fẹ́ràn àwọn ni? Wọ́n mọ̀, àmọ́ wọ́n sọ̀rọ̀ nípa àwọn abẹnugan ni wọ́n ń sọ nínú kan àwọn ará chọ́ọ̀chì, àwọn adáàlọ́ chọ́ọ̀chì kí lọ́kà wa. Bàbá wọn mọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ètò wa burú jù, ṣé n sọ fún yín, tó burú jù ó ní wípé case ń bẹ nílé ẹjọ́. Ẹ gbọ́ mi yé dáadáa o, tí wọn ò tiẹ̀ gbọ́dọ̀ máa gbọ́ láwọn ìlú tó tí ò lajú rárá. Case ń bẹ nílé ẹjọ́, ilé ẹjọ́ ò tí ì dá, àwọn èèyàn sì ń gbégbèsè mi. Àní gbà o, àní ṣe kinní o, ní ọ̀rọ̀ tí ń bẹ nílé ẹjọ́. Ní ọ̀rọ̀ tí ń bẹ ní ilé ẹjọ́. Ànígbà o, àní ṣé lÓgbómọ̀ṣọ́ àwọn respect òfin mọ́ ni. Gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀, ṣé ẹ rántí pé bàbá àmọ́mù àti kábíyèsí pàdé Ìbàdàn tí ìmáàmù di ẹsẹ̀ kábíyèsí mú? Gbogbo nǹkan tá a máa ń ṣe, for God's sake, àwọn èèyàn ń wò wá náà. Ok, ọ̀rọ̀ tí màá mú sọ tí ọba yé yín, ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀ fún yín. Tó bá ṣèwọ, ìwọ náà gbé sí làákàyè, torí ẹni pé mi ò fẹ́ sọ pé ẹnìkan sọ kinní kan, èmi ti kọjá ẹjọ́ àmọ́ dá ẹnì bó ṣe program ò ní wò ní tèmi mọ́ lèmi ọ̀ sọ. Tí bàbá àmọ́mù bá kú òní yídì, ààfin ni bàbá àmọ́mù yẹ kí wọ́n darí sí. Ààfin ló yẹ kí bàbá àmọ́mù ó darí sí. Ọ̀rọ̀ tí ń lodò, ọ̀rọ̀ tí ń lọ kinní kan, ọ̀rọ̀ iṣẹ́ tí ń lọ lẹ̀ gan, kí wá ni wọn ò sọ̀rọ̀ mọ́, wọn wọ́rọ̀ gbọ́rọ̀ tí wọ́n sọ, àwa ń gbọ́. Wọn ò sọ̀rọ̀ mọ́ kíni, wọn ò sọ̀rọ̀ mọ́ torí pé wọn ò sọ̀rọ̀ sẹ́yìn, torí pé wọn ò sọ̀rọ̀ sẹ́yìn lẹ́fi bìlú pé wọn ò sọ̀rọ̀ mọ́. Wọ́n sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ kíni? Ṣebí torí àwọn nǹkan gùn máa mọ̀ sọ̀rọ̀, ṣebí ilẹ̀ fi sọ pé wọn ò sọ̀rọ̀ mọ́? Ṣebí torí pé wọn máa mú sọ̀rọ̀ ilẹ̀ fi sunkún? Àwọn ń sọ̀rọ̀ lójoojúmọ́, àwọn ń bú bàbá máàmù lójoojúmọ́, ń bú bàbá èjìdé lójoojúmọ́ lójoojúmọ́. Ẹ ṣe wíwà tẹ́ ẹ gbọ́, torí pé àwọn ò sọ̀rọ̀ lójú kẹ́ ẹ máa ṣe wíwà tẹ́ ẹ gbọ́. Ọ̀rọ̀ kan ṣoṣo. Wáyé tá a resolve ọ̀rọ̀ yẹn la fẹ́ gbà ń bẹ̀.
Ọwọ́ àti wá worst débi pé l'Ógbómọ̀ṣọ́ nísìn, tó bá fẹ́ fi lọ bí ìnáwó ìtí mò ń sọ yìí, mò ń sọ kí gbogbo ayé ò lè bá gbọ́ nǹkan tí lọ l'Ógbómọ̀ṣọ́ ni. Tó bá fẹ́ lọ bí ìnáwó nísìn, ó béèrè pé sáwọn ti kábíyèsí ni wọ́n ń bọ̀ wá bẹ́ẹ̀ ni àbáwọn ti máàmù l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́ tá a wà yìí. Tó o bá ń ṣẹgbẹ́, tó o bá ti ń ṣe, tó ẹgbẹ́ ọba ti ń ṣe tọba, tẹ́gbẹ́ táwọn ọba lọ́ba pọ̀ mẹ́, automatically ọ̀sẹ̀gbẹ́ mọ́, tẹ́gbẹ́ tí máàmù ló ń ṣe. Ọ̀sọ̀rọ̀ ọ̀wọ́gbọ̀n kan ló ń kírun mọ́sálásí ọjà gbò mọ́ ń sọ, o ti yọpọ̀ lẹ́gbẹ́. Ọmọ tó bá fẹ́ lọ́kọ ní ìsìn l'Ógbómọ̀ṣọ́, ọkọ̀ọ̀kọ̀ wo ibi tọkọ rẹ̀ ti wá, ṣé kìí ṣe ìkan, torí tó bá jẹ́ pé ìkàgùn ọba àbáwọn ìmáàmù ààfin bá lọ́kọ tíyàwó jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, ọ possible kí wedding yọmọ òde o, àbí kó lúra wọn bí wedding. Gbógbómọ̀ṣọ́ ṣe wà ní ìsinú. Gbógbómọ̀ṣọ́ ṣe wà ní ìsinú. Tọ́ ọ bá ti ń ṣe tìmáàmù, tọ́ ọ lọ kírun ní mọ́sálásí ọjà gbó, ó lè lọ ààfin. Gbogbo mọ́sọ́ ṣe rí bó ṣe ń sọ̀hún. Ẹni bá sọ pé irọ́ ni, kọ́ wá sọ pé irọ́ ni mò ń pa. Ó lè lọ ààfin pé òun lọ kírun lọ́jà gbó. Ó ti wá di pé ṣé ẹ dákun, irú ọ̀rọ̀ yẹn sọ yẹ kó máa jáde lẹ́nu àwọn èèyàn, kó máa bì lọ́wọ́ àwọn èèyàn pé ṣé tọba ló ṣe ni àbí ti máa mú, ṣe tọba everybody ó ṣe. Ọ̀rọ̀ ẹ̀sìn ò ní nǹkan kan ṣe náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọba, ọba gbogbo wa ni. Ọ̀sọ̀rọ̀ oògùn yẹn ò ṣe kankan o, pé ọkàn lọ kírun ní mọ́sálásí ọjà gbó, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Ẹni bá sọ pé rọ́ ni, ẹ̀rí mẹ́, ó lè lu ààfin. À ń lọ kírun, à ń sin lọ, ó sì wá dọ̀rọ̀ Aláàfin. Sáàfin jẹ́ mọ́sálásí ni. Ibi wọ́n bá ti ń ṣe nǹkan tó bá jẹ́ wípé àwọn kábíyèsí wọn bá organize ẹ̀, bọ́ ọba jọmọ ẹ̀yìn sọ wọn ọ̀gbọ́lọ̀ lọ́bẹ̀, tó bá jọmọ ẹ̀yìn, sorry, tó bá jẹ́ ọmọ ìmáàmù ọ̀gbọ́lọ̀ lọ́bẹ̀. Ojú ẹsẹ̀ wọ́n ti máa sọ fún ọ pé wọ́n ṣe tí wọ́n ṣe tí yín bá wo irú wọ́n ṣe tí yín ò yé mi. Kí ló ṣẹlẹ̀? Ọ̀tá wa ni ọ̀tá ẹ̀yin wo? Ọwọ́ àdìgbò ń kálukú wa ń dọ́jì. Ó kálukú wa ń dọ́jì. Bẹ́ẹ̀ bá ti rí àwọn ẹtì, ó kálukú ti rí àwọn ọmọ. Tẹ́ bá ti rí àwọn kánkọ́sì kan tó jókòó ní ìsìn, ẹ̀ lé lọ́bẹ̀. Ẹjọ́ àwọn eléyìí, àwọn tí máàmù ni o, èmi ò ní lọ́bẹ̀ o. Àwọn eléyìí, àwọn tí kábíyèsí ni o, èmi ò ní lọ́bẹ̀, on top of what? Kí ló dé? Gbogbo wa gbọ́dọ̀ ní access sáàfin. Gbogbo wa. Ṣé bá ṣe ráàfin díẹ̀ ṣe bó dùn mọ́ wa ni?
Ṣé bí màmá ṣe lọ àfẹ́ ṣe wọ́n dùn mọ́ ìmáàmù ni? Bí bàbá èjì ló ṣe dá àfẹ́ ṣe wọ́n dùn mọ́ wọn ni? Báwo èèyàn mi ò ṣe dá àfẹ́ sódùn mọ́ wọn ni? Ààfin ìlú ni náà. Àwọn kan wá wọ́n ti yẹ bíbá ẹgbẹ́ personal property wọn ni. Bá a ṣe nǹkan tí ọ̀dà bàbá wa ní bẹ́ẹ̀, ẹ̀tọ́ wa lọ bẹ̀bẹ̀ tó bá wù wá, ẹ̀tọ́ wa lè lọ sọ ẹ̀hónú wa fún bàbá, àmọ́ ẹ̀ lé débẹ̀, ẹ̀ lé lọ. Why? Lọ àwọn kan tó ní ẹ ó yẹ kí màmú ọlọ ààfin. Ẹ èmi tí ìmáàmù gan mọ́ lọ́bẹ̀ wọn máa tọ́jú mi rí. Ẹ ti gbọ́ ilẹ̀ nìkan náà kọ́ sísàlẹ̀. Kí ló dé? Ṣé bá ṣe máa bá lù lọ ni? Ókè sí lọ́bá dípò òṣèlú ní ìsìn, báwo ni òṣèlú ní àfẹ́ ti wa? Because nígbà òṣèlú òun kálukú inú ní kánkọ́sì ẹ̀. Ẹ̀tọ́ bàbá pé gbogbo olóṣèlú ìlúgbẹ́ wá sáàfin tá a fẹ́ nù lù wa ni. Ṣé bá ṣe máa bá lọ ni? Ṣé yà ò ní padà jòbó mọ̀sán pẹ̀lú ibi tá ara wọlé? Ẹ̀yin ọ̀yá, ẹ lọ pé àwọn olóṣèlú ẹgbẹ́lẹ́ ìwá, ẹgbẹ́lẹ́ ìwá yá gbogbo yín ẹ wá sáàfin. Ọ̀yá ìwọ nǹkan báyìí ní nǹkan báyìí ní. Àwọn olóṣèlú gánú ìlú wọ́n ń pẹ́ gọ́lọ́gọ́lọ́ rìn ní ìsìn ni, wọ́n ń pẹ́ gọ́lọ́gọ́lọ́ rìn. Bọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ máàmù pọ̀ ó ní wàhálà. Bọ́ bẹ́ẹ̀ à wọ̀ lọ́n kí ló dé? Ìgbà wo la fẹ́ ṣe yìí dà? Ọgọ́dọ̀ ṣe. Ṣé bá ṣe máa bá lọ́nu? Èyí tí ń ṣẹlẹ̀ lu Ògbómọ̀ṣọ́ ni mo sọ yẹn. Wàláì. Ẹja parí ọ̀rọ̀ yẹn, ẹja yanjú ọ̀rọ̀ yìí náà. Àwọn ọmọ ìyá sọmọ ìyá ọwọ́ ti di pé ìmọ̀ lọ́fẹ́ wà, ọmọ ìyá àtọmọ ìyá ọ̀bára wọn sọ̀rọ̀ mọ́. Torí àwọn kan fẹ́ dé ààfin, àwọn kan náà wò pé àwọn ọ̀lọ́ ààfin, àwọn ọmọ ayé àmàlọ́ mọ́sálásí àwọn ọmọ kírun ní ọ̀rọ̀ tí ò dájúrú. Ìmáàmù ni ìmáàmù ń jẹ́, kábíyèsí lọ bá gbogbo wa lu Ògbómọ̀ṣọ́. Ètò bá ti fi lè mú tó jẹ́ wípé ó ti di wípé tó o bá ṣe tìmáàmù mọ́ wá ààfin, àjọ kọmpetìtì àti máàmù nìyẹn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àti ń gbé ìmáàmù sí orí òṣùwọ̀n tí ò yẹ ká gbé máàmù sí nìyẹn. Kí wọ́n á ní fọ́ọ̀tì máàmù mẹ́? Nígbà tí máàmù náà mọ̀ pé àwọn tèmi tó wáyé, mo ti mọ̀ pé torí pé wọ́n nífẹ̀ẹ́ Islam, torí pé wọ́n nífẹ̀ẹ́ mi, ìní wọ́n fi ń wá, wọ́n sì mọ̀ ìyà tí ọmọ jẹ wọ́n bí tí wọ́n mọ̀. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí ń ṣe ẹ̀bọ̀ lọ sọ tó ṣẹlẹ̀ lórí pé èèyàn lọ kírun lásán ní yídì. Èyí sọdún yìí o, ó sì débi tí ó ti jókòó, wọ́n sì ti gbága rẹ̀ pò mẹ́. Níbì kan nílùú, níbì kan náà ni, níbì kan lu Ògbómọ̀ṣọ́ náà ni. Ó lọ kírun ní yídì, wọ́n sì rí yídì bọ́ lọ yídì, ibi tó sì ṣe jókòó sì débẹ̀, wọ́n sì gbága rẹ̀ pò. Kí ló dé? Kí ló dé? Ọ̀rọ̀ máàmù sí wá di ọ̀rọ̀ àfi àti kábíyèsí ó sì àpapọ̀.
Gbogbo tó bá wù kó máa ṣẹlẹ̀, mo gbọ́dọ̀ lè ní access sí ọba àlú mi. Àgbà máa ń gba nǹkan mọ́ra ni bàbá. Ẹ jẹ́ gbogbo ẹ sọ fáwọn èèyàn tí wọ́n mọ̀ sọ pé lágbájá ò belong síbí, ò belong síbí, kí ló kàn wọ́n? Tábà fẹ́ ṣe nǹkan lù, àwọn èèyàn wà máa ní àwọn wo ni wọ́n fẹ́ ṣe, ẹ má lọ o. Àwọn wo ni wọ́n fẹ́ ṣe, ẹ má sáwọn máàmù ni, ẹ má lọ o. Ó di wàhálà o. Tẹ́ni bá fẹ́ ṣe ìyàwó, tó bá fẹ́ ṣe ìyàwó ní ìsìn, ìmáàmù lọ bí ìyàwó kan, ọkọ igun àwọn tó fẹ́ yọ máàmù, bàbá ọmọ, bàbá ìyàwó, igun àwọn ìmáàmù. Ọlọ́run kò rí èṣù àbílí ìjọ lọ́nà ìsìn. Tó bá mú ọkọ wálé, wọ́n bí ọlẹ́rẹ̀ ta ni ìgbó lọ fẹ́ ṣe wedding, wọ́n lè máa postpone wedding rẹ torí wàhálà àbí okó lọ́gbọ́ sí lọ́lọ́mọ kúlúbù. Ìyàwó mi bẹ nínú ilé tó fẹ́ ọkọ, ọkọ sì against ìmáàmù, àwọn fámílì ìyàwó wọ́n sì wà pẹ̀lú ìmáàmù. Ìyàwó àmọ́ wò kò ní lè sọ̀rọ̀, ọkọ rẹ̀ sì máa sọ̀rọ̀ burúkú gbá wọn fámílì rẹ̀ lórí. Àwọn fámílì ìyàwó mi wọ́n ń bẹ pẹ̀lú.